Bọ́dá jí má ronú. Mo ní kí n kí ni òbó ni àkójúmọ́ ṣe é wà pa. Wọ́n ti pè yín lálẹ́ àná, àbí àwọn olóṣèlú ti pè yín? Ẹ̀gbọ́n tó ń lọ fún House of Assembly ládùúgbò yín, man honourable tìbí náà ti pè yín. Ohun tó bá ti di bí aago 11 láàárọ̀ yìí, ká pàdé lábẹ́tẹ̀bí tẹ́ ti máa ń pàdé, kẹ́ ẹ kó àdá, àwọn ìbọn, àwọn ọ̀bẹ ìléwọ́ tẹ̀ ń fi sápò. Wọ́n fẹ́ lọ ṣe campaign, kẹ́ wá lọ́ọ́ dìgbò lù wọ́n, kẹ́ ẹ yá lù wọ́n, kẹ́ ẹ dábẹ̀rù, àbí orí ẹ ti tẹ̀ bọ̀dá. Ẹ sà, nǹkan ṣe yín. Ẹ̀yin ò ṣe béèrè pọ́mọ tí wọ́n ń kọ́. Níbo ni ìyàwó tí wọ́n wà? Wọ́n kọ́ ọmọ tí wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kó wọn travel, wọ́n wá ń kó ìbọn lẹ́yìn lọ́wọ́. Wọ́n ní kẹ́yìn lọ́ọ́ máa kádà, kẹ́ ẹ fà ilẹ̀ kò mú gbogbo àwọn tẹ́ bá ti pàdé níbi campaign, ẹ ṣá wọn ṣàkúṣà. Ẹ sà, tó bá fún yín lámọ̀ràn, tó bá sọ̀rọ̀ fún yín, ẹ̀yin náà ò ṣe ronú yín. Kẹ́ ẹ sunrun mẹ́rin tọmọlúàbí ń sùn, kẹ́ ẹ gbé yẹ̀wò dáadáa. Tí wọ́n bá lò ìtàn lẹ́yìn ìbò, use and dump. Ẹ tó o bá lẹ́nu mìíràn, ọ̀rọ̀ àmọ̀ràn ni o, oníkàfigbára yànjú ni o. Àkójúmọ́.